Alhaja Títílayọ̀, okú ayọ̀, ayọ̀ ní tirẹ̀, onírógun ìbànújẹ́. Òkú ọdún ọlọ́dún mọ́dún rẹ̀ lọ́dún. Àtọ̀kẹ́ ìkẹ́ni tirẹ̀ mú ìbàtò ọlọ́jọ́ ìbí, ẹ̀mí rẹ̀ yóò ṣọ̀pọ̀ rẹ̀ o. Ọdún ẹ̀ lóde àwa bá ọ yọ̀, ọdún ẹ̀ lóde àbá ọ dúpẹ́. Ọlọ́dún mọ́dún ẹ lọ́dún o, oyin mọ̀ tiẹ̀ nu afá, ejò lámọ̀ tiẹ̀ lápá, èkó lọ́mọ tiẹ̀ lárèrè. Alhaja Títílayọ̀ Muibat Àtọ́kẹ́ mọ́dún rẹ̀ lọ́dún o. Ọmọ ọlọ́jọ́ bí òní abá ọ̀yọ́ àbá ọdún pẹ́pọ́jù rẹ̀ túrọ́dún. Òkú àjọ̀dún orí kádùn o. Ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ rẹ̀ láṣẹ Elédùmarè. Ìyá Ṣẹ̀rífù o, ọdọọdún ní láǹṣọ lógúnlógún, ọdọọdún nìkan ń so lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ọdún onídé ká má ṣe rọ́mọbí lórí àtẹ. Ọdọọdún la ó máa rí ọ nínú ìdẹ̀ra. Àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, èyí fúnjòwó, èyí mẹ́nugún, obìnrin rọ̀gbọ̀dọ̀ tí gbogbo ọkùnrin kò lọ́nà tó ń yọ wọ́n ṣẹ́. Wọ́n pé tèmi ni ó gbà, tèmi ni ó mú. Ẹ̀jẹ̀ sọ fún wọn pọ́jú kan ládàá Tàtọ́kẹ́ ní ó jàre. Muibat ọlọ́bẹ̀ lọ́lọ́kan, ọlọ́wọ́ ṣíbí àjẹpọ́nulá, ìyá olóúnjẹ aládùn ní gbogbo Central Area Abuja. Bẹ́ẹ̀ bá wá ojúlówó oúnjẹ aládùn nítẹ̀yìn, látòrí àmàlà tó fẹ́lẹ́ o, tàbí ọ̀fadà, àbẹ́yíkéyìí oúnjẹ tí ń ṣara lóore, ẹ dákun, ẹ má rìn jìnnà rárá. Iṣẹ́ tá a fi rán Alhaja Títílayọ̀ Muibat Àtọ́kẹ́nu ó jàre. Ọmọ wọn ní Láàrọ̀gún o. Èrè ọ̀hún wá dílé bàbá rẹ̀. Ìlà ọmọ Ìlárọ̀gún Ògbóyè, Ìlárọ̀gún ọmọ Ògbóyè Kọ́lá, Ọ̀rọ̀gún níyì ọmọ Ògbóyè Délé, Ìlàládé wà ó. Ẹ̀yin okòwò rádé rí rárá, ìlú tẹ́rù ò gbọ́dọ̀ wọbẹ̀, ìwọ̀fà wọn ò gbọ́dọ̀ súnbẹ̀. Ìwọ lọmọ ewúrẹ́ ìlà tí ń jẹ lẹ́sẹ̀ gbàgede, àgùntàn ìlà tí ń jẹ lẹ́sẹ̀ yàrá. Ìlà lẹ fẹ́ kílẹ̀ ó mẹ́mú, odò ọ̀rọ̀gùn lẹ fẹ́ pèlẹ́ ọmọ ogun lọ rárá. Ibi apẹ̀rin sí ni wọ́n ń pè lókun pinrin, ibi apagbò sí ni wọ́n ń pè lókè Èjìgbò, ibi apẹlẹ́dẹ̀ sí ni wọ́n ń pè lókè Ẹdẹ, ibi àtètèdè sí ni wọ́n ń pè ní Sẹ̀dó. Ẹ̀yin lọ́mọ alágbára mẹ́ta, ọ̀kan sọ̀rọ̀ erin, ọ̀kan sọ̀rọ̀ Èjìgbò, èyí tó kù ló bọ́ sẹ́yìn kùlé Adéjọ́rìn ní Màgbọ́n. Ẹ̀yin lọ́mọ alára o, ẹ̀yin náà tún lọ́mọ ajérò nítẹ̀yìn. Ọmọ Ìlárọ̀gún Ògbóyè máa dá gọ́jọ́gọ́jọ́. Ọmọ lọ́jọ́ bí òní o, orí rẹ̀ àfiré ní lọ́jọ́ gbogbo. Ire lójú owó rí o, ojú rẹ̀ ò ní ríbi, ọmọ oníkú mọ́ lọ́wọ́. Ìwọ fúnra rẹ̀ ò ní fàìsàn ló gba ìṣàlá o. Àpamọ́wọ́ owó o, àtàjèrè ọjà ní tirẹ̀ nígbà gbogbo. Iṣẹ́ rẹ̀ ò ní di iṣẹ́. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe rẹ̀ ṣe. Ìbànújẹ́ ò ní kángun sọ́dẹ̀ rẹ̀. Gbogbo ohun tó wà fàlàáfíà kọjá, òní kò wọ́n ta tẹkúntẹkún. Ìṣẹ̀dá rẹ̀.